Ìwọ tó o bá ń bẹ lójú ọ̀nà, dákun sún. Dákun sún. Bàbá Mufti ni wọ́n wọlé yìí.
حياته.
Bàbá Mufti ni wọ́n wọlé yìí.
أدام الله حياته.
Bàbá wa Barka, wọ́n kí wọ́n pé kú dìde. Wọ́n kí wọ́n pé kú dìde. Bàbá àgbà ní sọ́rọ́, wọ́n kí wọ́n pé ahlan wa sahlan wa marhaban bikum.
أهلا وسهلا ومرحبا بكم.
Bàbá àgbà Al-Imam Al-Gambari.
أدام الله حياته.
Wọ́n kí wọ́n pé ẹ máa wọlé, ẹ máa wọlé.
أدام الله حياته.
Bàbá wa Jẹ́nẹ́sì àgbà fún gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Kwara lápapọ̀. Fadilatu Sheikh Ad-Doktor Muhammad Mujtaba Muhammad Bature.
أدام الله حياته ودولته. آمين.
Wọ́n kí bàbá Mufti pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أهلا وسهلا ومرحبا بكم.
Bàbá wa Al-Mufassir
أدام الله حياته. آمين.
Bàbá Maimasa, wọ́n kí wọ́n pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أهلا وسهلا ومرحبا بكم.
Bàbá wa ọlọ́wọ́ sí àgbà ní Gàmbàrí.
أدام الله حياته.
Bàbá àgbà ọlọ́rọ̀, wọ́n kí wọ́n pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أهلا وسهلا.
Bàbá wa àfàgbà wọ́n gbà ní ẹ̀kọ́ kókó mẹ́rin. Wọ́n kí wọ́n pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أدام الله حياته.
Bàbá wa ọmọ àlùbáríkà.
أدام الله حياته.
Wọ́n fi òní tóbi sọ gẹ́gẹ́ wa, tóbi ṣe oríire wa. Wọ́n kí bàbá Mufti pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أهلا وسهلا ومرحبا بكم.
Wọ́n ní kí wọ́n máa wọlé. Bàbá wa Mawlaya Mawla al-Kull. Bàbá wa Bíyàmẹ́.
أدام الله حياته.
Wọ́n kí bàbá Mufti pé ahlan wa sahlan wa marhaban bikum. Àwọn àgbàlagbà wa Dr. Maisuna.
أدام الله حياته.
Wọ́n kí bàbá Mufti pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé.
أهلا وسهلا.
Ahlan wa sahlan wa marhaban bikum. Wọ́n pàṣẹ yìí, wọ́n bí kí wọ́n pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé. Ẹ dákun, gbogbo àwọn tí à ń bẹ ní ọwọ́ iwájú yìí. Ẹ dákun, ẹ jẹ́ kí. Ẹ dákun, gbogbo àwọn tí à ń bẹ lọ́wọ́ iwájú yìí. Wọ́n ní kí wọ́n kálukú wa kí á wá àyè tí a jókòó. Ẹ dákun torí tọ́lọ́run. Wọ́n ní gbogbo àyíká yìí tí a bá wà, wọ́n ní ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á farabalẹ̀. Gbogbo wa tí a ń bẹ kalẹ̀. Ẹ dákun torí tọ́lọ́run, ẹ jẹ́ á ní farabalẹ̀. Ẹ jẹ́ á ní farabalẹ̀ dáadáa. Gbogbo àwọn tí a ń bẹ lọ́wọ́ wájú yìí.
Doctor.
Ẹ dákun torí tọ́lọ́run. Wọ́n ní kí ká wá èdè àjòkó.
Doctor.
Ẹ dákun torí tọ́lọ́run.
Doctor.
Ẹ dákun torí tọ́lọ́run. Alhaji wa Dr. Mukhtar Abdulrahim. Wọ́n kí bàbá Mufti Diyar, ahlan wa sahlan wa marhaban bikum. Alhaji wa Usman Jaguma, wọ́n kí bàbá wa Mufti pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa wọlé. Ẹ dákun, àwọn tá a bá bẹ̀rẹ̀ wọn wájú yìí. Ẹ dákun torí tọ́lọ́, ẹ dá kí ní àkó mẹ́. Àwọn tá à ń bẹ ní ọwọ́ yìí. Àwọn tí wọ́n bá tẹ̀lé bàbá Mufti wa, àwọn ni kí wọ́n bọ́ sí ẹ̀yìn tí bàbá wà. Gbogbo àwọn tí ajára alẹ́ tà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ dákun, ẹ já fi jòkó pọ́n wọlé, ẹ já dìde. Ẹ dákun, ẹ já dìde. Ẹ̀hẹ́n. Ẹ dákun, ẹ já dìde.
Ẹgbẹ́ àwọn lásìkò pẹ̀lú tí bàbá wa àgbà Imam Al-Gambari adamallahu hayatahu ní tí wọ́n sọ fún wa, wọ́n ní kí ètò náà má pẹ́ ẹjọ́ fún wa lọ síwájú bàbá mufti. Bàbá wa tí wọ́n ń ṣe tẹ̀sí fún bàbá mufti ní ìṣẹ́jú kan ìṣẹ́jú 2. Bàbá àgbà
أدام الله حياته.
Ìránṣẹ́ ló kẹ̀mí nísìnyí wípé àwọn àbá wa táàbí tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpẹẹlẹ dárúkọ wọn, bàbá wa jẹ́rẹ́sì, Ọlọ́run jẹ́ máa wà dáadáa.
آمين.
Bàbá wa gbàgbé
أدام الله حياته.
Bàbá wa bàtà wọ́n ní bàbá Abdul Wahab kí wọ́n máa bọ̀ wá sókè, kí wọ́n máa bọ̀ wá.
السلام عليكم ورحمة الله وبركاته.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
مبادرة إلى عين القصيدة. بيت.